Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fún àwọn èèyàn lésì tí wọ́n ń bẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ẹ̀bùn owó tó fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin. Iléeṣẹ́ Dangote ni ó ti fà sẹ́yìn lórí ẹ̀sùn kan èyí tó fi kan iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mìíràn. Ajìjàgbara obìnrin Aisha Yesufu ló ti sọ di mímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dalẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ pé ọmọkùnrin ọlọ́pàá kan ló ti bẹ́ẹ̀rí ẹni tí ń ṣe àbúrò rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ṣe ìwọ́de wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ fi orílẹ̀-èdè wọn sílẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọkùnrin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ owó fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni ó ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti fún àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ní ẹ̀bùn owó èyí tí iye rẹ̀ pọ̀ níye ní dọ́là. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí Báyọ̀ Ọ̀nànúgà ti bu ẹnu àtẹ́lu àwọn èèyàn tí ń bu ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ Bọ́lá Ahmed gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń sọ di mímọ̀ pé owó tó tó ₦150 million tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn agbábọ́ọ̀lù yìí ní obìnrin ní owó ilẹ̀ òkèèrè dọ́là ni ó ti pọ̀ jù. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti wá sọ di mímọ̀ wípé kí wọ́n gbé owó náà yẹ̀wò sí èyí tí wọ́n fún àwọn èèyàn tó wá jáwé olúborí níbi eré ìdíje orí ẹ̀rọ amóhùnmáwòrán kan tí a mọ̀ sí BB Naija. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ṣé wọ́n rántí iye owó tí wọ́n máa ń fún ẹni tí ó bá jáwé olúborí níbi eré ìdíje náà. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí láti lè ṣe kóríyá fún wọn nípa ti iṣẹ́ takuntakun àti oríyìn tí wọ́n mú wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti wá sọ dímọ̀ pé owó èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ènìyàn wọ̀nyí àti ilé ìgbé tó fi mọ́ àmì ẹ̀yẹ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fún àwọn aráabí yìí ni ó tọ́ sí àwọn agbábọ́ọ̀lù náà, kí àwọn èèyàn dẹ́kun àti máa bọ ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ni ó ti fà sẹ́yìn nípa ti ẹ̀sùn kan èyí tí ó fi kan àwọn iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà NNPCL àti àwọn márùn-ún mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹjọ́ náà ni wọ́n fà sẹ́yìn níbẹ̀ ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ni kò sọ ìdí pàtàkì tí ó fi fà sẹ́yìn lórí ẹ̀sùn náà. Bí ẹ kò bá gbàgbé wípé iléeṣẹ́ Dangote ni ó ti fi ẹ̀sùn kan àwọn alágbàtà epo tó fi mọ́ iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL wípé wọ́n ti tàpá sí òfin fífún àwọn èèyàn kan ní ìwé àṣẹ láti lè máa kó epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé ọ̀rọ̀ yìí ló jẹ́ kí iléeṣẹ́ epo ibùdó ìfọpo ti Dangote mú ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́, níbi tí ọ̀rọ̀ náà wá dé dúró lásìkò yìí. Wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ni ó ti fà sẹ́yìn wípé òun kò ṣe ẹjọ́ mọ́ pẹ̀lú àwọn ènìyàn tí ó ń bá ṣe ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tí ó jẹ́ Ajìjàgbara arábìnrin Aisha Yesufu ni ó ti gbéná wojú ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ti dalẹ̀ ìwé òfin àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ojúṣe wọn. Yesufu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò kan tó fi ara hàn níbẹ̀ lórí amóhùnmáwòrán, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nípa ti awuyewuye èyí tí ó sodo sí ọ̀dọ̀ ẹni tí í ṣe aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀ láti má fún un láyè láti wọlé sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aisha Yusuf ṣe ti wá sọ dímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di ohun yẹ̀yẹ́ tí àwọn oníwà àjẹbánu olóṣèlú sì ti ń rí wọn lò, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àsìkò ti tó fún ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà láti jí láti lè ṣe gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa ti àwọn nǹkan tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbàgbọ́ lé wọn lórí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí ìwájú wípé níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹ̀ka ètò ìdájọ́ ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣí ọkọ̀ kúrò lọ́dọ̀ tiwọn látàrí pé wọn kò ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n máa ṣe mọ́. Lákòótán wá ké sí wọn wípé kí wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe kí ayé lè fi ọkàn tán wọn nípa ohun tí wọ́n gbé dání. Wọ́n ti sọ di mímọ̀ pé arákùnrin kan ẹni ọdún 25 tó jẹ́ ọmọkùnrin ọlọ́pàá kan ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel ni ó ti fi ọjọ́ Ajé ṣekú pa àbúrò rẹ̀ tí yóò sì bẹ́ lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Daniel yìí ló gba ẹ̀mí lẹ́nu àbúrò rẹ̀ ní ọdún 15 Emmanuel ní ẹ̀gbẹ́ odò kan ní inú láàrin ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní àárín ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àgbẹ̀ kan ní orí arákùnrin yìí níbi tí ó ti ṣekú pa àbúrò rẹ̀ tí ó sì gé orí rẹ̀ bọ́ tí ó ń fi sínú àpò kan. Eléyìí ni wọ́n fi ta àwọn ènìyàn lólobó tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹni tó bá ṣerú eléyìí wọ́n gbọ́dọ̀ tú àṣírí rẹ̀. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ọláyínká Àyànládé, ni ó ti sọ di mímọ̀ pé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Adébọ̀wálé Lawal ló ti pa á láṣẹ fún iṣẹ́ ìwádìí lójú ẹsẹ̀ tí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti taari ọ̀rọ̀ náà sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ṣe ìwọ́de láti tako gbígbé pọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí wọ́n ṣe túyàyà jáde wípé àwọn kò fẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ ní orílẹ̀-èdè wọn nípa ti bí wọ́n ṣe ń lọ́wọ́ sí ìwà fífi ènìyàn ṣe ètùtù ọlà àti owó nàbì. Nínú fọ́nrán kan yìí tí ó ń jà rìnrìn lọ́jọ́ Ìṣẹ́gun ní àwọn ará bíyìí tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ń gbé pátákó lóríṣiríṣi tí wọ́n sì ń fi èròǹgbà wọn hàn lórí ìwà tí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n wà ní orílẹ̀-èdè Ghana tí wọ́n wò nípa ìwà ọ̀daràn, ìkọlù àti àwọn ìwà mìíràn bíi òwò ẹrú, ṣíṣe òwò nàbì àti fífi àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ṣe ètùtù ọlà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ṣe ìwọ́de yìí, wọ́n ní gbogbo eléyìí ni ó ti sú àwọn wípé lásìkò tí àwọn náà wà lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ní ọdún 1983 lábẹ́ ìṣèjọba ààrẹ Shehu Shagari ni wọ́n ní kí àwọn ọmọ orílẹ̀‐èdè Ghana kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà tó fi yọrí sí Ghana must go. Wọ́n ní ní báyìí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ẹ̀yà Ìgbò, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní orílẹ̀‐èdè Ghana ni wọ́n ti kà lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n sì sọ dímọ̀ pé kí wọ́n máa lọ padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìjọba orílẹ̀‐èdè Ghana kò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin tí orílẹ̀-èdè Nàìjíríà William Troost-Ekong pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Ọlá Olúwa Àìná, Adémọ́lá Lookman, Alex Iwobi, Leon Balógun, Joseph Ayọ̀délé Aribo ni wọ́n parapọ̀ ṣe àkójọpọ̀ owó yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti wá jáwé olúborí lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé Gẹ́gẹ́ bí wọ́n ṣe na orílẹ̀-èdè Morocco pẹ̀lú àmì ayò 3-2 láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹwàá. Àwọn agbábọ́ọ̀lù yìí àti àwọn ikọ̀ wọn ni wọ́n dé sórílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ajé, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì fún wọn ní ẹ̀bùn owó, ilé àti àmì ẹ̀yẹ èyí tó ga jù lórílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.